A fún Malami àti Emefiele di ọ̀la láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ lórí àmúlò náírà àtijọ́ àti tuntun, bí bẹ́ẹ̀ kọ́. Àwọn gómìnà tí wọ́n gbé ìjọba àpapọ̀ lọ sí ilé-ẹjọ́ lórí lílo owó náírà àtijọ́ àti tuntun ti fún wọn ní gbèdéke ọjọ́ Ìṣẹ́gun láti mú àṣẹ ilé-ẹjọ́ gíga náà ṣẹ. Àwọn gómìnà náà ní àwọn fún agbẹjọ́rò àgbà àti mínísítà fétò ìdájọ́ Abubakar Malami àti gómìnà báńkì àpapọ̀ ilẹ̀ wa Godwin Emefiele di ọ̀la ọjọ́ Ìṣẹ́gun láti gbé ìgbésẹ̀ lórí àṣẹ ilé-ẹjọ́ tó ga jùlọ nípa níná náírà àtijọ́ àti tuntun papọ̀. Àwọn gómìnà náà ní àwọn yóò fi ẹ̀sùn títẹ ojú òfin mọ́lẹ̀ kan ìjọba àpapọ̀ tí wọn kò bá ṣe ohunkóhun lórí ọ̀rọ̀ náà ní kíákíá. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé-ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà ló pàṣẹ pé kí wọ́n gba àwọn aráàlú láàyè láti máa lo náírà àtijọ́ náà, ìyẹn 1,000 náírà, 500 náírà àti 200 náírà títí di ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard Television.